ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي من علينا بالأموال وشرع لنا إنفاقها فيما هو مصلحة في الدين والدنيا، ووعدنا على ذلك الخلف العاجل في الدنيا وثواب الجزيل في الأخرى. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ذو الجود والإحسان، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه والتابعين لهم بإحسان ما تعاقب الأيام والليال وسلم تسليما. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣe pé ó ta ẹnìkọ̀ọ̀kan wa ní ọrẹ, ó ta wá ní ọrẹ dúkìá, ó ta wá ní ọrẹ owó. Tó Ọlọ́run wá ṣe ètò bá ṣe ná, ó ti ní i lọ́wọ́ ná, bó tún ṣe ná ètò rẹ̀ Ọlọ́run ọba tún làálẹ̀. Níná tọ́ ná tó ṣe pé yóò máa wúlò fún ẹ̀sìn tí ó sì wúlò fáyé, Ọlọ́run ọba la ètò ní ilẹ̀ fún wa. Lẹ́yìn náà Ọlọ́run wá ṣe àdéhùn ń pé tọ́ ọba ná dáadáa, tọ́ ná síbi tọ́ dáa, tọ́ ná lẹ́ni tó fi ran ẹ̀sìn lọ́wọ́, tọ́ ná lẹ́ni tó fi ran ọmọlàkejì rẹ lọ́wọ́, Ọlọ́run ọba ṣàdéhùn pé bọ́ ọba ti ń ná òun ó sì máa rọ́pò, bọ́ ọba ń ná òun máa fi tọ́ dáa ju nǹkan tọ́ náà ní òun ó fi máa dípò rẹ̀ fún ọ. Tó a jẹ́rìí pé kò sọ́ba kan tó yẹ ká sìn, lọ́ba tó yẹ ká rábàbà fún, lọ́ba tó yẹ ká gbé bùkátà wa lọ bá, lọ́ba tó yẹ ká tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, lọ́ba tó yẹ ká tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, lẹ́yìn Ọlọ́run kò sí mọ́. Bákan náà a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ààyò Ọlọ́run ọba náà lànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Tí bá ti wá ń bá Ànábì, Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn sàhábà rẹ̀ látòkè délẹ̀ wọn. Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn tábìyìn rẹ̀. Ọlọ́run ò abẹ́ ni àtìkẹ́ àtìgẹ̀ àtàánú àtàforíjìn. Ọlọ́run dákun, gbogbo àwa tá a gbé gìgìrísẹ̀ wa Sérí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá ń gbìyànjú nípa rẹ̀, Ọlọ́run má jẹ́ kí ìkẹ́ yìí má jẹ́ ó yọ ẹnìkọ̀ọ̀kan wálẹ̀ o. Allahumma amin. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ò ní nǹkan kan gbà lọ́dọ̀ wa lẹ́yìn ọpẹ́. A dúpẹ́. Sunna TV Yorùbá, ààyè ńlá ni, ààyè ìmọ̀ ni. Àwọn tọ́lọ́run ọba wá jogún dídá Sunna TV lẹ̀ fún, a kí yín o, a kú ọ̀rọ̀ àdínní o. Ọlọ́run já bá a níbi tó ti lérè o. Ọlọ́run o, gbogbo ohun tí ti ń dá nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Alhaji wa Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run ò ní jẹ́ máa padà sí burúkú. Alhaji wa Haji Yakub Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run má jẹ́ máa padà sí burúkú o. Àwọn Alhaji wa Haji Musa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run dákun má jẹ́ máa padà sí burúkú. Fi wá kárí gbogbo àwọn ọmọ Alhaji wa, gbogbo àwọn ọmọ bàbá Haji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run má ọwọ́kọ́wọ́, Ọlọ́run má jẹ́ ó kàn yín, kó má kàn yín, kó má kàn dúkìá yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó, olóòtú wa àgbà, Adukutor Abdulrahim Shitu Sani, àláfíà tó péye, Ọlọ́run o, albarka tó péye, Ọlọ́run bá wa jogún rẹ̀ fún wọn ní gbogbo ìgbà. Bó ṣe lè wá wù kó pọ̀ tó, jẹ́ kí tàwọn ọmọ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run wa bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa ní kéwú láti rí alif bá ta sá fi débi tẹ́nì kọ̀ọ̀kan wá délé ní nínú mímọ̀, àwọn bàbá náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Èyí tí ń bẹ láyé nínú wọn, ìkẹ́ tayé ń bẹ lọ́dọ̀ rẹ, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwọn tí wọ́n ti wá bọ́ síwájú rẹ, ìkẹ́ alkiyama ń bẹ lọ́dọ̀ rẹ, Ọlọ́run dákun má ṣe bá wa ṣe fún wọn. Ọlọ́run bá wa ṣe fún wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n wá ń gba Sunna TV kọjá, tí wọ́n fi ń tan ìmọ́lẹ̀ ìmọ̀ sí gbogbo ayé, Ọlọ́run o, má jẹ́ kí ìmọ̀ yín ó jọba o, jẹ́ ó máa pọ̀ fi kún ni. Bí bá ti wá ń pọ̀ ni, jẹ́ kálùbáríkà kó tún máa bò ó. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV Yorùbá, Allahu Akbar. Bí kìí bá ṣe ti yín, bá a bá débí tá a sọ̀rọ̀, a kàn sọ sílẹ̀ lásán náà ni, ẹnìkan ò ní gbọ́ wa, ẹnìkan ò ní rí wa. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ọba ó máa ràn yín lọ́wọ́. Gbogbo ohun tí wá ń jẹ́ bùkátà nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run ó máa bá yín gbọ́. Ihun tó wá kàn nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run kó bá wa ṣe fún yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, ọ̀rọ̀ tó yẹ á sọ ni, torọ́ yẹ ká pera wa sákìyèsí rẹ̀. Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, bí èèyàn bá ní owó tó ní ọlá, tí ó bá ní ìmọ̀ nípa nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lérí lénìí, àtòun àti dúkìá rẹ̀ wọ́n padà fi pìtàn ni. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, al-amwalu lati tajibu fiha az-zakat. Àwọn dúkìá, àwọn owó tó yẹ ká yọ zaka nínú rẹ̀, àti pé bówó náà bá ti wá délẹ̀, báwo la ṣe ń yọ ọ́ gbà, èló la ń yọ, èló lowó dà lọ́dọ̀ èèyàn kó tó di pé yó yọ zaka. Tó, owó òní ti wá dọ́dọ̀ rẹ̀, a dúpẹ́. Èló ló tún yọ? Gbogbo rẹ̀ la mẹ́nubà láàárọ̀ yìí. Ṣùgbọ́n ṣáájú, ọ̀rọ̀ dáadáa kan ń bẹ lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n máa ń sábà sọ. Àwọn àfáà wa, wọ́n a máa ní al-hukmu ala shay'in Far'un an tasawwurihi. Gbogbo àwọn nǹkan tá a fẹ́ mẹ́nubà láàárọ̀ yìí, owó kan ni, iye kan lówó gbọ́dọ̀ tó ná kó tó di pá yọ zaka rẹ̀, iye báyìí la yọ. Àwọn àlàyé kan ń bẹ tó yá ṣe ṣáájú. Tá a bá ṣe, tó bá di pa bẹ̀rẹ̀ sí ṣàwọn àlàyé nípa iye báyìí ní ká yọ, iye báyìí lówó jẹ́ ná kó tó di pé a lè yọ, kò ní yé wa tó, toró yẹ ká mọ̀ nǹkan tí ń jẹ́ zaka. Ó yẹ ká mọ̀. Bá a bá mọ̀ zaka, ọ̀pọ̀ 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 nínú àwa mùsùlùmí lè ní àmọ̀ yàtọ̀ tí ń bẹ láàrin zaka àti sàrà lásán. Àmọ́ ẹlòmíì tí wọ́n bá ní, "Bàbá, ẹ yọ zaka," ló ní zaka kọ́, Zakariyahu ni. Ìgbà tí ó mọ̀ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, kò mọ̀ yàtọ̀ tí ń bẹ láàrin azakat pẹ̀lú Zakariya tó jẹ́ orúkọ. Kọ́lọ́n kó ṣàánú wa. Jama, lọ́dọ̀ àwọn àfá, wọ́n ní azakat fi urfi shar'i hiya alqadru alwajibu ikhrajuhu fil mal alladhi balaga nisaban mu'ayyana bi shurutin makhsusa. Wọ́n ní ohun tí ń jẹ́ zaka, òun náà ni òdùnwọ̀n owó kan tó ṣe pé ó di ọ̀ranyàn ká yọ nínú dúkìá wa nígbà tí dúkìá ní tó bá dé ipò kan. Bí dúkìá bá tó iye kan lọ́wọ́ wa, iye kan ń bẹ tó ṣe pé ó yá yọ nínú rẹ̀ fọ́lọ́hun pẹ̀lú àwọn májẹ̀mú kan tó ṣe pé òfin Ìsìláàmù ti làálẹ̀ fún wa. Jàmáà, láàrin yìí, ẹ jẹ́ á ṣe ìyàtọ̀ díẹ̀ fúnra wa nípa zaka àti sàárà lásán. Torí àwọn méjèèjì wọ́n máa ń sábà lórúkọ ara wọn lọ́pọ̀lọpọ̀ ọgbà, kódà nínú Al-Qur'ani, kódà nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bá a bá ní zaka, owó tá a fẹ́ yọ nínú dúkìá, tá a fẹ́ gbé fẹ́ nìkan ni, tá a fẹ́ fi ṣe sàárà. Ṣùgbọ́n Ọlọ́run ọba dá sí pípọ̀. Iye tó yọ, Ọlọ́run ọba ṣètò rẹ̀ fún wa. Tó iye tó wò rẹ̀ ó dà kó tó di pọ́ yọ, ètò rẹ̀ ń bẹ ńlẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Tó bọ́ ọba wá yọ tán, àwọn tí wọ́n nẹ́tọ̀ rẹ̀, àwọn tó ṣe pọ́ yẹ kí wọ́n gbà á, Ọlọ́run ọba ṣètò rẹ̀. La ilaha illallah. Wàláhì, òfin Islam bá a débi pé àsìkò tó wò ní ó ṣe lọ́dọ̀ rẹ̀ kí zaka ó tó wọnú rẹ̀, Islam tó làálẹ̀ fún wa. Jama, tó yàtọ̀ sí sàárà lásán. Sàárà lásán náà bá fẹ́ bẹ́ẹ̀ ni, iye tó bá fẹ́ ló fún ẹni tó bá fẹ́ ṣe sàárà fún. Ṣùgbọ́n zaka bẹ́ẹ̀ kọ́. Ó ní iye tó wò rẹ̀ ó dà kó tó lè yọ zaka, ó sì ní iye tó yọ nínú rẹ̀, ó nẹ́ni tí ó gbà á tó ṣe pé ẹ̀tọ́ rẹ̀ ni. Tó ọ wá ní àsìkò tó wò ní ó ṣe lọ́dọ̀ rẹ̀ kí zaka tó wọnú rẹ̀. Gbogbo rẹ̀ náà ni Ìsìlámù làálẹ̀ fún wa pátápátá. Bá a bá wá ní zaka, kí ló dé tá a fi sọ lórúkọ ni? Kí ló dé tí fi ń jẹ́ zaka? Èyí ṣe tá a sọ zaka ní zaka? Limadha sumiyat zakatu zakata? Kí ló dé tá a sọ lórúkọ ni? Àwọn àfáà jẹ́ ó yé wa pé li'annaha tuzakki al-abd. Wọ́n ní ọlá pé í máa ń fọ èèyàn mọ́ ni. Ìwọ tó bá yọ zaka, zaka ó fọ̀ ẹ́ mọ́, ay tutahhiruhu, yóò fọ̀ ẹ́ mọ́ yányányá. Wa tarfa'u sha'nahu inda rabbihi, yóò sì jẹ́ kó o ní ipò tó ga lọ́dọ̀ ọba rẹ̀. Jama, nígbà tó bá yọ zaka, zaka ó fọ̀ dúkìá rẹ̀, yóò fọ̀ ọ́ mọ́, yóò sì jẹ́ kí ipò rẹ̀ kó ga lọ́dọ̀ Ọlọ́run. Bá a bá ní èèyàn yan zaka owó, ihun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé tunammihi wa tubarrikuhu wa tazidu fihi. Àwọn àfáà jẹ́ ó yé wa pé bọ́ bá yọ zaka nínú owó kan, owó ni yóò máa pọ̀ fikún ni, owó ni yóò sì máa dá àlùbáríkà, yóò máa dá àlùbáríkà ni, yóò máa pọ̀ fikún ni. Jama, ọ̀pọ̀ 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 nínú àwa tá a náwó lénìí tó ṣe pé Àìmá yọ zaka owó ní sì ń fàkóbá fẹ́nì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n àmà báwọn àfáà bá sọ̀rọ̀ débi zaka, ẹ̀rẹ́ lómi yóò dìde nínú mọ́sálásí ni, ọlá pé kò fẹ́ gbọ́. Ó ti kà á kún pé àwọn àfáà ń wá ọ̀nà tí wọ́n fi máa jáwó gbà lọ́dọ̀ tàwọn. Kọ́lọ́hun kó ṣàánú wa. Ọ̀rọ̀ ọlọ́gba bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọlọ́gba bẹ́ẹ̀. Jama, bá a bá wá ní zaka nínú èdè Lárúbáwá, àwọn àfáà jẹ́ ó yé wa pé àtóhóró wà ṣáráfù wà nàmá wà ziyada wà albaraka wà almadih wala tuzakku anfusakum almadih. Jama, bá a bá ní zaka, àfọ̀mọ́ ní jẹ́ bẹ́ẹ̀, iyì ní jẹ́ bẹ́ẹ̀, àlékún ní jẹ́ bẹ́ẹ̀, albarka ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yìn náà ní jẹ́ bẹ́ẹ̀. Zaka nù ni. Tó nígbàtà bá ní zakal abd ay tahara wartafa shana wa zakatul mal, àyàn zaka nínú owó. Ihun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé zaka ní tó yọ yóò jẹ́ kí àlékún ọba owó ní, yóò sì jẹ́ kálùbáríkà ọba. Ọlọ́run ọba fi ń yé wa nínú Al-Qur'ani, Ọlọ́run ní khuz min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. La ilaha illallah. Nínú àyà yìí, àwọn àfá onítafsiri wọ́n ní as-sadaqa fil àyà qad yuradu biha az-zakat al-mafruda wa qad yuradu biha as-sadaqata ay as-sadaqatu at-tatawwu, ay sadaqatu tatawwu. Wọ́n fi yé wa nínú àyà yìí pé gbólóhùn zaka nínú àyà yìí ó lè túmọ̀ gbólóhùn sọ́dákọ̀ sàárà nínú àyà yìí. Àwọn àfáà ní ó lè túmọ̀ zaka tó jẹ́ ọ̀ranyàn tá ń sọ̀rọ̀ rẹ̀ fúnra wa yìí, ó sì tún lè túmọ̀ sàárà lásán, sàárà náfílà. Tó Ọlọ́run ní khuz min amwalihim, gbà nínú owó wọn, mú nínú owó wọn, tutahhiruhum ay tutahhiru qulubahum min athari shirki wal bukhlu wa shuh. Mú nínú owó wọn, múmú tó fẹ́ mú nínú owó wọn ní, gbígbà tó fẹ́ gba owó lọ́dọ̀ wọn ní, yóò fọ ẹ̀mí wọn mọ́. A jẹ́ pé zaka máa fọ ẹ̀mí èèyàn mọ́ ni nípa àwọn àìsàn kan tó ṣe pé kò sí dókítà tó lè wò ó, kò sí, kò sóníwòsàn náà. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àìsàn tí ò sí dókítà kan tó lè wò ó, tó ṣe pé zaka lọ́lọ́run ọba fi máa ń fọ̀. Àwọn àfáà jẹ́ ó yé wa pé atharu shirk, ìmá bá Ọlọ́run ọba wa rogún tí bá ń bẹ lára rẹ, nígbà tó bá yan zaka, Ọlọ́run ọba ọmọ gbọ́nù lára rẹ díẹ̀díẹ̀. Nínú àwọn iṣẹ́ ńlá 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 tí zaka máa ń ṣe nù ni. Nínú àwọn iṣẹ́ tí zaka tún máa ń ṣe, walbukhlu, zaka tún máa yọ ahun, máa yọ kó lára yàn. Albukhlu, ahun, ahun tó ń ṣe sí ẹlòmíì, òun ni búkúlù. Ó náwó lọ́wọ́, ìyà ń jẹ èèyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó lè fún anta bakhil, búkúlù nìyẹn. Bọ́ bá ń yan zaka, zaka ó gbọ́n búkúlù dànù kó lára rẹ̀. Wàṣúh, ahun lòun náà, ṣùgbọ́n ahun tó bá débi pé ó ṣahun ní fún ẹ̀mí ara rẹ̀, ahun tó ṣe fẹ́mi ara rẹ̀ ó kọjá pé òun ṣahun sáwọn èèyàn, gbogbo èèyàn ti mẹ́ẹ́ láhun, ṣùgbọ́n ọwá báhun ní ọba débi ẹ̀mí ara rẹ̀, ṣúhù nìyẹn. Nínú àwọn nǹkan tọ́lọ́run ọba fi máa ń wo àwọn àìsàn ní zaka ni. Zaka ń bẹ́ẹ̀nu rẹ̀ jama. Tó bákan náà, zaka tún máa ń wá fọ ara ẹni má, òun náà ìtún máa ń ṣe ìwòsàn ara. Zaka máa ṣe ìwòsàn ara. Gbogbo àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ tí máa ń ṣe èèyàn ni, àwọn àfáà jẹ́ ó yé wa pé bọ́ bá yan zaka, Àwọn àìsàn ni wọ́n sì máa lọ. Eríkèríkè ara rẹ̀ yóò máa jí pépépé, àláfíà ó tó ara rẹ̀. Inú àwọn iṣẹ́ tí zaka máa ń ṣe nìyí. Áyà yìí, Ọlọ́run ọba ní wa tuzakkihim biha. Àwọn àfáà ní ìhun tọ́lọ́run ọba fẹ́ fi yé wa pẹ̀lú gbólóhùn ni ay tashhadu lahum indallah bil wafa'i wal iman. Wọ́n ní zaka ó jẹ́rìí lọ́dọ̀ Ọlọ́run ń pé ha, lágbájá ọmọ lágbájá, aládéhùn ni, ó pé àdéhùn. Lágbájá ọmọ lágbájá, a ìmánì rẹ̀ ó jókòó. Torí ẹni tí ó bá ní ìmánì àti yọ nínú owó, nínú dúkìá rẹ̀, nínú oògùn rẹ̀, kó wá gbé fẹ́nìkan yóò nira. Ṣùgbọ́n tó bá ní ìmánì, kò ní jọ nǹkan kan lójú rẹ̀, àṣẹ Ọlọ́run ọba ni ó sì tẹ̀lé, ó tẹ̀lé. Tó kódà nígbà táwọn àfáà ń túmọ̀ àárín yìí lọ, wọ́n ní wa tashfa'u lahum bi izni rabbik wa tad'u lahum bil khayri wal baraka wa nahwi dhalik. Wọ́n ní zakata rí ní nínú àwọn nǹkan tí ó jẹ́rìí wa, kàbí nínú àwọn nǹkan tí ó ṣìpẹ̀ wa níwájú Ọlọ́run tó bá dijọ́ àgbéǹde alkiyama, inú ẹ̀ ní zaka wà. Zaka kódà yóò tún máa wá ṣe àdúà fẹ́ni tó yọ, yóò máa tọrọ oore fún. Zaka ó máa tọrọ àlùbáríkà fẹ́ni tó yọ, àtàwọn dáadáa léríṣiríṣiríṣiríṣi táà lè kà tán. Jama, bàbá wa ń sọ zaka zaka zaka, nínú àwọn nǹkan tó yẹ á mọ̀ dáadáa nípa azakat, bàbá wo òpó ẹ̀sìn Ìsìláàmù márààrún ni, ipò kẹta náà ni zaka wà. Bàbá mú tawhid, lẹ́yìn tawhid as-salat, lẹ́yìn salat az-zakat. Ashhadu an la ilaha illallah wa anna Muhammadar Rasulullah. Òpó àkọ́kọ́ nù ni. Òpó ẹlẹ́kejì, ìrun, ìrun wákàtí márààrún. Bàbá kó ń bẹ̀ lẹ́ẹ̀kan náà, èrè zaka náà láàbọ̀ sí. Zaka nǹkan ńlá ni jama, òpó kan ni, òpó gbòógì ni nínú òpó Islam. Gbogbo ẹni bá wá fi ẹsẹ̀ rọ́ zaka dànù, tó lówó lọ́wọ́, tówó rẹ̀ ó tó yẹ tó yẹ ó tó tó yẹ kó yọ zaka rẹ̀, bọ́ bá wá kọ̀ póun ó fẹ́ yọ zaka, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó wó ọ̀kan nínú òpó Islam ni. Zaka yìí ṣe nǹkan tá a fi ń ṣeré. Ah, ẹ̀yin ẹ wo Abubakar ni, khalifa àkọ́kọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Abubakar gbógun ti àwọn tí wọ́n kọ̀, àwọn kan kọ̀ nígbà tánàbí lọ páwọn oníyàn zaka fún Abubakar, wọ́n náà oníyàn. Abubakar gbógun ti wọ́n. Bàbá yìí fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé ha law mana'uni uqalan kanu yu'addunahu ila rasulillahi sallallahu alaihi wasallam laqataltuhum alayhi. Abubakar ní kódà bó bá ṣe pé èèkàn tí wọ́n fi ń di ẹran mọ́lẹ̀ ni wọ́n máa ń fún ànábì lásìkò rẹ̀, tí wọ́n bá kọ̀ páwọn ò ní gbélẹ̀ lásìkò tèmi, máa gbógun tì wọ́n, máa gbógun tì wọ́n. Ó fi hàn pé zaka ọ̀ranyàn ni, a gbọ́dọ̀ fi ṣeré. Ihun tá a gbọ́dọ̀ mójútó ni nínú òfin, nínú òpó Ìsìláàmù. Gbogbo òpó Ìsìláàmù márààrún, ọ̀kan kan ò ṣe é fi ṣeré nú rẹ̀, àyàfi tó bá fẹ́ jẹ́ mùsùlùmí má. Ṣùgbọ́n tó bá ti dúró nídúró pé mùsùlùmí ni ẹ́, àwọn òpó Ìsìláàmù ni ó gbọ́dọ̀ mójútó. Jama, azakat ibadatun maliyatun yataqarrabu biha al-abdu ila khaliqihi azza wa jal. Ìjọsìn kan náà ni zaka, ìjọsìn tó ṣe pé owó la fi máa ń ṣe, ìjọsìn owó ni tí máa ń mú ní súnmọ́ Ọlọ́run ọba pẹ́kípẹ́kí. Bọ́ ọba ní owó, tó ọba yan zaka, Ó máa súnmọ́ Ọlọ́run ọba ni, ó máa súnmọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n bá ọba wá ní owó tó kọ̀ tó yan zaka, bí owó ní ṣe ń pọ̀ lọ́dọ̀ rẹ tó ń kọ̀ tó yan zaka rẹ ní, bẹ́ẹ̀ náà ló ń jìnnà sọ́lọ́run ọba. Kọ́lọ́n kó ṣàánú wa. Bàbá lọ́nú Al-Qur'ani, ìgbà Ọlọ́run ọba ń sọ pé wa sayujannabuha al-atqa alladhi yuti malahu yatazakka. La ilaha illallah. Ọlọ́run ọba ń ròyìn iná bọ̀. Ọlọ́run ọba wa ní iná tẹ́rí ní, àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n jìnnà sí náà, àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n ní ìwọ náà, àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n ní gbọ́rọ̀ náà. Àwọn wo ni al-atqa? Àwọn tí wọ́n páyọ Ọlọ́run ọba ní tòótọ́. Lẹ́yìn ìpáyọ Ọlọ́run ọba, yuti malahu yatazakka, ìmọ̀ ìyàn zaka nínú owó rẹ̀. A jẹ́ pé zaka ń bẹ nínú nǹkan tí ó múni jìnnà síná tefe tefe. Kọ́lọ́run ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti padà wá, a tún wá ṣàlàyé fúnra wa díẹ̀, àwọn àlàyé díẹ̀ kan nípa zaka kó tó di pa wọnú èèlò ni èèlò lówó dà kó tó di pa lè yọ zaka rẹ̀, àti pé èèlò la máa ń yọ nínú owó. A ṣàlàyé gbogbo rẹ̀ fún wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ nípa zaka, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ apá kejì ọ̀rọ̀ wa yìí pẹ̀lú ọ̀rọ̀ Ànábì wa Muhammad kan. Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé ma min abdin yusalli salawatil khams wa yasumu Ramadan wa yukhriju zakat wa yajtanibu al-kaba'ira as-sab'a illa futihat lahu abwabul janna wa qila lahu udkhul bisalam. Ànábì ní Allahu akbar, ẹrú tó kírun wákàtí márààrún rẹ̀, ó kí dáadáa, àwẹ̀ Ramadan dé, ó gbà dáadáa, zaka wọnú owó rẹ̀, ó sì yọ àwọn mubikot, ayé àwọn kàbá ìrí ẹ̀ṣẹ̀, láwọn ẹ̀ṣẹ̀ tó ṣe pé béèyàn bá jìndò sínú rẹ̀, mọ́kù rẹ̀ ni má wọná. Ànábì ní à lẹ́yìn ìgbà tó kírun, ó gbà àwẹ̀, ó yọ zaka, ó wá gbìyànjú, ó jìnnà sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá méje tánàbí kà fún wa ní. Ànábì ní bọ́ bá ti bọ́rọ̀ rẹ̀ débẹ̀, ẹ wo nǹkan mẹ́rin péré: ìrun wákàtí márààrún, ààwẹ̀ Ramadan, zaka, kó wá jìnnà sáwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí máa ń pa ní irun méje tánàbí kà fún wa. Ànábì ní bọ́ bá bọ́rọ̀ rẹ̀ débẹ̀, illa futihat lahu abwabul janna. Ànábì ní bá bá dijọ́ àgbéǹde alkiyama, wọ́n ṣílẹ̀kùn àlìjánà fún ọ, wọ́n ma wá sọ fún ẹ pé udkhul bisalam, ẹ wọlé pẹ̀lú àlàáfíà. Ah, Ọlọ́run abẹ́ ni o, má ṣe wá lọ́mọ náà o. Ìwà táhù táà fi tọ́ná wò, Ọlọ́run dákun má fún wa wò, ṣe wá lọ́mọ àlìjánà. Ìwà táhù táà fi di ọmọ àlìjánà, Ọlọ́run dákun yọ̀ǹda àwọn àwa ní fún wa ká máa hù. Zaka yíyàn nínú àwọn àwa náà ni, nínú àwọn iṣẹ́ ẹni ni. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tún fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan. Ànábì ní hassinu amwalakum bizakat.
Wadawu mardakum bis-sadaqa wastaqbilu amwajal bala bil-buka'i wat-tadarru. Ànábì ní owó yín, dúkìá yín, ẹ ṣọ́. Ànábì wa kọ́ wa ní nǹkan tá a fi ń mójútó owó wa, gàdíẹ̀ tá a gbà fún dúkìá wa. Ànábì sọ fún wa, azakat. Bọ́ ọ bá ti ń yan zaka nínú dúkìá kan, aburú ò ní kan dúkìá ni. Ó wá náwó lọ́wọ́, ó yan zaka rẹ̀ tó, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńláńlá yóò máa wá kàn ọ́, ó máa wá wádìí pé àà, kí ló lè fà á? Kò sí ohun tó fà á. Ẹ̀tọ́ Ọlọ́run ọba tó fún Ọlọ́run, òun ní ń fà á. Jàmáà, a máa ń yan zaka ni. Ànábì ní ẹ ṣọ́ owó yín pẹ̀lú zaka yíyàn. Wadawu mardakum bisadaqa. Gbogbo àwọn àárẹ̀ pẹ́pẹ̀ẹ̀pẹ́ ara yín ni, ẹ wá ìwòsàn fún pẹ̀lú ìmọ̀ ṣe sàrà. Àṣẹ sàrà ìmọ̀ ń wo àwọn àárẹ̀ sàn ni. Wastaqbilu amwajal bala'i bilbuka'i wattadarru. Gbogbo àwọn ibùdó wàhálà tí ń bẹ lọ́rùn ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ìdààmú tó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa ní, Ànábì ní ẹ dojú àdúà kọ wọn, ẹ dojú ìrábàbà fọ́lọ́run ọba, ẹ dojú rẹ̀ kọ gbogbo wàhálà yín, Ọlọ́run ó gbọ́, Ọlọ́run ó tú yín lẹ̀. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ kan tí Jábìr tó gbà wá fún wa, ó ní qala rajul ya Rasulallah, ara'ayta in ada rajulu zakata malihi. Ah, ìwọ Ànábì, kí ló rí sí arákùnrin kan tó ṣe pé ó yan zaka owó rẹ̀, kìí fi zaka ṣeré, ìmá yan zaka? Ànábì ní man ada zakata malihi faqad zahaba anhu sharru, ay zahaba anhu sharrul mal. Ànábì ní ẹni yòówù tó bá yan zaka owó rẹ̀, gbogbo ohun tí ń jẹ́ aburú lára owó ní, gbogbo rẹ̀ ti lọ, gbogbo rẹ̀ ti lọ. Bọ́ bá ti yan zaka nínú owó kan, ó ti fọ owó ní ọfọ̀ ọmọ ni. Aburú tó lè kan owó ní, aburú ni ó sì sá, yóò jìnà sí ọ. La ilaha illallah. Jama, zaka ètò kan ni tó ṣe pé ẹ̀sìn Ìsìláàmù ó fi ilẹ̀, ó gbé sílẹ̀ ká lè fi máa gbé ìgbé ìrọ̀rùn láàrin ara wa, kó lówó kó lè sùn, kó ní àlàáfíà, kí tálíkà kọ́kàn rẹ̀ lè balẹ̀. Nígbà tó lówó, ìwọ tó náwó tó wó pọ̀ lọ́dọ̀ rẹ̀ dáadáa, tó yan zaka, ẹ̀rù ó máa bà wọ́ náà, torí ó máa wò ó pé, hey, àwọn tálíkà tó yí mi ká yìí, ṣé wọ́n ní gbébọn wá bá mi ńlé? Ó yẹ kó máa rò bẹ́ẹ̀, ọlá pé ó yan zaka. Torí bọ́ bá yan zaka ni ọkàn rẹ̀ ó balẹ̀ pé àwọn ní wọn ní dọ́dọ̀ tèmi, torí mò ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Tó tálíkà gan ọkàn rẹ̀ ó balẹ̀, torí kò ní bá a débi pé kò sí ohun tá a jẹ, kò ní bá a débi pé kò sí ohun tá a mu, kò ní bá a débi pé kò sí ohun tá a ná, kò ní bá a débẹ̀. Ọkàn rẹ̀ ó balẹ̀ dáadáa. Ètò zaka ètò ńlá ni tí òfin Ìsìláàmù tó fi ilẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa, kó má bàa di pé ọ̀dọ̀ àwọn kan nìkan lówó máa wà, kówó má wá di nǹkan tó ṣe pé àwọn olówó nìkan náà ni wọ́n ní lọ́wọ́, ẹni tí ò ní owó kò ní náà ni. Kó má bàa jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run fi zaka lélẹ̀. Ẹ̀yin tọ́lọ́run ọba gbà fún, bówó yín bá ti tó iye báyìí, ẹ yọ iye báyìí nínú rẹ̀, kẹ́ ẹ gbé e fẹ́ni tí ò ní, kóun náà lè ní. Àwọn àfáà fi wá yé wa pé law qamati dawla bi jam'i zakati minal muslimin wa dafa'aha lil mustahikin lamma wujida bayna an-nas ja'i'un wala urwanun wala sa'ilun wala mashtaka ahadun Min zullil faqa wa qaswatil hayat. Àwọn àfáà ní ha bá a bá rí ìjọba tó ṣètò àti máa gba zaka lọ́dọ̀ àwọn mùsùlùmí, tí wọ́n ń gba zaka ní, tí ń tẹ̀lé òfin Ìsìláàmù lérí rẹ̀, tí wọ́n ń kó zaka ní fáwọn tó tọ́ sí. Àwọn àfáà ní bírú ẹ bá ṣẹlẹ̀ láwùjọ kan, a rí pé nínú àwùjọ ní kò ní sẹ́nìkan tí ó máa rìn hòhò. Nínú àwùjọ ní kò ní sẹ́nìkan tí ó máa kígbe pé ebi ń pa mí. Nínú àwùjọ ní kò ní sẹ́nìkan tí ó máa wá kanlẹ̀kùn kiri pé ẹ dákun, ẹ bùn mí ní nǹkan tí ń jẹ. Kò ní sẹ́nìkan tí ó máa kígbe, tí ó máa wá pariwo pé kò sí, kò sí. Bá a bá gbìyànjú tá a jẹ́ kí tá a tẹ̀lé tọ́lọ́run ọba nípa zaka yíyàn, kọ́lọ́run ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá jẹ́ káyà Alukur'ani yìí, bóyá gbogbo nǹkan tá à ń sọ yìí, bóyá tá a bá káyà yìí, Ọlọ́run ọba lè ní kó yé wa dáadáa. Ọlọ́run ọba fi ń yé wa pé alladhina yaknizuna az-zahaba wal-fidda wala yunfikunaha fi sabilillah fabashshiruhum bi'azabin alim. Ha, Allahu akbar. Alladhina yaknizuna az-zahaba wal-fidda. Ọlọ́run ọba ní àwọn tó ṣe pé wọ́n máa ń kó owó wúrà àtowó fàdákà, wọ́n máa ń kó jọ. Lẹ́ni àná wúrà, àná fàdákà mọ́, ṣùgbọ́n ìwọ náà tó kó dọ̀là àjọ, ọ̀rọ̀ ibẹ̀ wí. Ìwọ tó kó èrò jọ, ọ̀rọ̀ ibẹ̀ wí. Ìwọ tó tó náírà sílé rẹpẹtẹ, ọ̀rọ̀ ibẹ̀ wí. Ìwọ tó ní síẹ́fà lọ́wọ́ rẹpẹtẹ, ọ̀rọ̀ ibẹ̀ wí. Eríṣi owó tó ní kálukú wa bá ní lọ́dọ̀ ní tá ń ná lọ́dọ̀ wa, òun l'Al-Qur'ani ń sọ ń bí. Ṣé ká wá kó owó jọ òun lẹ̀ṣẹ̀ ní? Òun kọ́ lẹ̀ṣẹ̀. Al-Qur'ani yẹn ìnànà rẹ̀. Wala yunfikunaha fi sabilillah. Nígbà tó kó jọ tán, ọ̀nà sójú ọ̀nà Ọlọ́run, ó yọ zaka rẹ̀. Wala yunfikunaha fi sabilillah. Ọ̀nà sójú ọ̀nà Ọlọ́run. Ó kówó jọ, ọ̀kan nù ní. Bọ́ bá kó jọ gbọ̀nà tó dá, ó kù ẹ́, ó kù Ọlọ́run. Bọ́ bá kó jọ gbọ̀nà kejì, ó kù ẹ́, ìwọ ní ni Ọlọ́run ọba ní ni. Ṣùgbọ́n ìhun tọ́lọ́run ọba fi ń yé wa ń bí, wala yunfikunaha. Olówó lọ́wọ́, ó yọ zaka rẹ̀. Olówó lọ́wọ́, ọ̀nà. Olówó lọ́wọ́, ó fi ṣe tọ́lọ́run. Ọlọ́run ní fabashiruhum. Ìwọ Ànábì, fún wọn nírò, fún wọn nírò. Ìró wo? Bí azabin alim. Ìyà ẹlẹ́ta eléro ń bẹ fún wa. La ilaha illallah. Ìyà tí ó máa tani, tí ó máa roni, ń bẹ fẹ́ni tó ní owó lọ́wọ́ tí ó yan zaka rẹ̀. Al-Qur'ani ní yawma yuhma alayha fi nari jahannama. Ọjọ́ tó ṣe pé wọ́n sọ sínú náà jahannama. Owó tó wá kójọ tọ́ náà ni, wọ́n wá sọ owó ní, wọ́n sọ di nǹkan míì. Fatukwa biha jibawuhum wa junubuhum wa zuhuruhum. Fatukwa, almikwat, iron tá fi ń lọ aṣọ. Al-Qur'ani wá lológa ní, ó ní fatukwa biha, wọ́n máa wá fi ayọ́nù iná, wọ́n máa gbé, wọ́n gbé sí níwájú ṣìnkìn, wọ́n gbé sí lẹ́yìn, wọ́n gbé sí lẹ́gbẹ̀ẹ́. La ilaha illallah. Tó bí wọ́n bá wá ń ṣerú rẹ̀ fún, wọ́n tún máa wí àwíjàre fún. Àwọn màláíkà wọ́n máa sọ fún pé hadha ma kanaztum li anfusikum. Owó tó tọ́jú nílé ayé, òun nú ni ó. Síẹ́fà tó dìjọ rẹpẹtẹ tó yọ zaka rẹ̀, òun nú ni ó. Dọ́là tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ rẹpẹtẹ tó ná sójú ọ̀nà Ọlọ́run, òun nú ni ó. Náírà rẹ̀ rẹpẹtẹ, òun nú ni ó. La ilaha illallah. Èrò tó dì sílé rẹpẹtẹ, òun nú ni. Ha, Allahu akbar. Fàzúkú ma kuntum taknizuna. Ẹ̀yin náà ẹ̀tọ́ ihun tẹ́ kó pamọ́ tẹ́ náà ni ẹ̀tọ́ wò.
Ó wá di ìyà. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ọ̀dà èyí tá a ṣe lálàyé nípa ọ̀rọ̀ zaka yìí ó tó. Ọ̀dà, al-amwal allati tajibu fiha zakat, àwọn owó, àwọn dúkìá tó ṣe pé dandan ní ká yọ zaka rẹ̀. Nínú àwọn nǹkan tó yẹ ó yé wa dáadáa, alákọ̀ọ́kọ́ ni pé la tajibu zakat fi jami'il amwal allati yamlikuha al-muslim. Kìí ṣe gbogbo dúkìá tí mùsùlùmí bá ní ni zaka wọ̀. Èyí ni ní kẹ́ jẹ́ kọ́kọ́ yé wa. Kìí ṣe gbogbo dúkìá tí mùsùlùmí ní, inú gbogbo rẹ̀ kọ́ ni zaka wọ̀. Wa innama tajibu fi arba'ati anwa'. Inú nǹkan mẹ́rin péré náà ni zaka wọ̀. Nǹkan mẹ́rin péré ni. Ṣùgbọ́n ní ààyè tá a wà yìí, a ní lè sọ̀rọ̀ nípa mẹ́rẹ̀ẹ̀rin, ọ̀rọ̀ ẹyọ kan péré la fẹ́ sọ. Ìhun tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni zaka owó, owó, owó àtàwọn nǹkan tó dúó nídùú owó. Torí tá a bá ní owó, wúrà, ọ̀ owó ni, alfidọ̀, fàdákà, owó ni. Gbogbo àwọn bíyè tẹ́nìkọ̀ọ̀kan wá ń kó kiri ni, ìbáà jẹ́ euro ni, ìbáà jẹ́ dọ́là ni, ìbáà jẹ́ náírà ni, ìbáà jẹ́ sídì ni, ìbáà jẹ́ síẹ́fà ni, ìbáà jẹ́ dírámù ni, ìbáà jẹ́ ríyàlù ni, gbogbo ẹ̀ náà owó ni wọ́n. Tó ìhun tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ nìyẹn. Lákọ̀ọ́kọ́, tá a bá ní nisab, la tajibu zakatu fi shay'in minan nuqud hatta yabluga nisaba. Zaka ò tí ì lè wọnú owó kan àyàfi kówó ní kó tó nisab. Kí ni ohun tí ń jẹ́ nisab? Ni pé owó gbọ́dọ̀ dé ibì kan lọ́wọ́ rẹ̀, dúkìá rẹ̀ gbọ́dọ̀ gbé pẹ́ẹ́lí débì kan kó tó di pé zaka wọnú rẹ̀. Kì í ṣe pé mo ti ní 100 000 lọ́wọ́, mo ní 50 000, mo ṣiṣẹ́ títí owó mi ti di 200 000, ada zaka. Irọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Wa idha balaga shay'un min an-nuqud al-madhkura nisaban wa hala alayhi al-hawl wajaba ikhraju zakatihi. Tó bówó bá ti wá tó nìsọ́ọ̀bù, á ṣàlàyé gbogbo rẹ̀ nísìn. Bówó bá ti wá tó nìsọ́ọ̀bù tá a sọ yìí, ó tún wá kù májẹ̀mú kan. Owó ní ó gbọ́dọ̀ ká ọdún kan lọ́wọ́ rẹ̀, ọdún kan gbọ́dọ̀ kọjá lérí rẹ̀. Òun la máa ń pè ní elhaulu. Bọ́dún ní bọ́dún kan bá ti wá kọjá lérí rẹ̀, ìgbà ní zaka yíyàn ó di ọ̀ranyàn lérí owó yẹn. Zaka yíyàn di ọ̀ranyàn lérí owó yẹn. Ọ̀dà, a rí pé nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a sọ̀rọ̀ nípa alfidda, a sọ̀rọ̀ nípa azahab, de l'or, alfidda, fàdákà. Lẹ́yìn náà, àwọn owó tẹ́nìkọ̀ọ̀kan wá ń lò tó wà lọ́wọ́ gbogbo wa tá náà nì. Ọ̀dà, bọ́ bá ṣe pé záàbù ni wọ́n ní, bọ́ bá ní záàbù lọ́wọ́, tó bá ṣe pé ọ̀ ló ní, ọ̀ rẹ̀ yóò jẹ́ mélòó kó tó di pé ó lè yọ zaka rẹ̀? Àwọn àfáà jẹ́ ó yé wa pé 20 dinar, bí ọ̀ rẹ̀ tó bá ti pé dínárì 20, ó di dandan kó yọ zaka rẹ̀. Bàbá wa ní dínárì 20 lénìí níbi tá a wà yìí, àwọn àfáà fi yé wa pé dínárì 20 ní, ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni wọ́n sọ lérí rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó kálé tó kàtà nípa rẹ̀ òun ni pé dínárì 20 ó jẹ́ 85 gram. Donc tí ọ̀rẹ́ tó bá ti pé 85 gram, ó di dandan kó yọ zaka rẹ̀. 85 gram. Gbogbo àwa tá a ní ọ̀ lọ́dọ̀, tá a tọ́jú rẹ̀, èyí tá a gbé pamọ́ sínú ilé ni, èyí tá a gbé pamọ́ sí báǹkì ni, tó bá ti pé 85 gram, dandan ní kó yọ zaka rẹ̀ tó bá jẹ́ mùsùlùmí tòótọ́. Ẹ ṣe bí kọ́lọ́hun ṣe dáadáa fún wa ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọ̀ lọ́dọ̀, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ yan zaka rẹ̀, tẹ́ ẹ gbé sílé ní, ẹ sáà máa àwọn àdánwò tí máa ń bá yín lọ́kọ̀ọ̀kan. Kọ́lọ́hun kó ṣàánú wa. Àdánwò olè. Ẹlòmíì nǹkan sọnù lọ́dọ̀ rẹ̀, kò ní lè sọ síta.
Torí ojú tálíkà ni gbogbo ayé fi ń wò ó tẹ́lẹ̀, láì mọ̀ pé nǹkan ńláńlá ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó lè fi wúlò fáwùjọ tó wà, tí ó yan zàká lérí rẹ̀, tí gbogbo àwùjọ máa ná làáfíà. Àwọn ọmọ ọ̀dọ́ wa ṣọ́ wọn, wọ́n wá gbé ọ, wọ́n gbé lọ, wà lọ wá dé, ìyá ọmọ sunkún. Ah, kí ló gbé? Ah, ó gbé nǹkan ńlá. Kí ni nǹkan náà? Jàmá, ó dọwọ́ wa. Bọ́ ọ bá ní ọ tó bá ti lè dé 85 gram, yan zaka rẹ̀. Bọ́ ọ bá yàn án, ẹ̀tọ́ Ọlọ́run ọba òun ló ń tẹ̀ mọ́lẹ̀. Èèyàn kìí sì jẹ Ọlọ́run ọba ní gbèsè, Ọlọ́run ó gbà o. Wàláhì, Ọlọ́run ó gbà. Tó bọ́bá wá jẹ́ fàdákà, bọ́bá jẹ́ fàdákà, àwọn àfáà jẹ́ ó yé wa pé bí fàdákà rẹ̀ bọ́bá ti dé 200 gram, 200 dirham, 200 dirham, ó di dandan kó yan zaka rẹ̀. Tó bàbá wa wo 200 dirham yẹn lè ní, yóò máa jẹ́ 595 gram. Donc bí fàdákà bá ti pé 595 gram lọ́wọ́ rẹ̀, ó yan zaka tiẹ̀ náà. Tó àti ọ̀ àti fàdákà àti zahabu àti fídọ̀ kò wọ́pọ̀ lọ́wọ́ gbogbo èèyàn. Àwọn èèyàn ní, ṣùgbọ́n kò wọ́pọ̀ lọ́wọ́ wa. Ihun tó pọ̀ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, òun náà làwọn owó tá ń lò tá fi ń ṣe exchange láàrin ara wa nì. Àwọn àfáà fi wá yé wa pé tó ní ṣọ́ọ̀bù àwọn owó tẹ́nì kọ̀ọ̀kan wa ní lọ́wọ́ nì, wọ́n ní bá a bá fẹ́ wọ́n eré ní ṣọ́ọ̀bù fídọ̀ náà láwọn sí, a ní wọ́n sérí fídọ̀ lérí ní ṣọ́ọ̀bù zahab. Ọlá pé zahabu gbé pẹ́ẹ́lí, ọlá pé ó gbé pẹ́ẹ́lí ju fídọ̀ lọ. Bọ́bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní káwọn sérí fídọ̀, èyí tí ń jẹ́ fàdákà. Tó tá bá fẹ́ wá wọ́n sérí rẹ̀, fàídà malakal muslim ma yu'adilu qimmatahu 595 grammes min al-fidda wa hala alayhi al-khawl wajabat fihi zakat. Tó bí mùsùlùmí bá ti wá ní owó tó ṣe pé owó rẹ̀ nígbà tá a bá wọ́n, ó ti tó 595 grammes fídọ̀. Bówó ní bá ti lè ká ọdún, ó di dandan kó yan zaka lérí rẹ̀. Ó di dandan kó yan zaka lérí rẹ̀. Tó ibi tọ́rọ̀ wá wà ní pé valeur fídọ̀ tá a sọ yìí, ìmọ̀ ń yípo ni, ìmọ̀ ń yípo lásìkò kan sí mi. Iye tí ó lè jẹ́ iye kan lánàá kó yàtọ̀ lénìí. Ẹni yòówù tó bá wá ní owó lọ́wọ́, jàmáà, bọ́ ọ bá ní owó lọ́wọ́, bówó ọmọ wá wo owó rẹ̀, ṣó ti tó ní ṣọ́ọ̀bù, ṣó ti tó 595 grammes fídọ̀ tá a ní kó fi wọ́n, kàbí kò tíì tó? Ihun tó ṣe ni pé lọ béèrè lọ́dọ̀ àwọn tí máa ń ta ọ̀, lọ béèrè lọ́dọ̀ àwọn tí máa ń ta fàdákà, kí wọ́n sọ iye tó bá wà fún ẹ. Iye tó bá wà wà ní òun ni kó multiplier par 595. Iye tó bá rí, òun náà ni owó tí zaka wọ̀ lọ́dún náà, kàbówó tí zaka wọ̀ lásìkò tí wọ́n ń ṣe ìṣirò tiẹ̀. Tó ṣùgbọ́n èyí tó léyìí tó rọrùn nínú àwọn ìṣirò táwọn àfáà ṣe, wọ́n ní lásìkò tá a wà yìí o, owó tí zaka wọ̀ ní ṣọ́ọ̀bù zaka, wọ́n ní 4 millions 500 kàbí 4 millions 600, ó wà láàrin méjèèjì ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Bówó rẹ̀ bá ti wá tó 4 millions 500 kàbó tó 4 millions 600, mọ̀ pé zaka ti wọnú rẹ̀, ó gbọ́dọ̀ yọ. Bọ́ ọ bá yọ, ẹ̀tọ́ tọlọ́run ọba òun náà ló ń tẹ̀ mọ́lẹ̀ tó fún un. Jàmá, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwa tá a wá ní ẹrù lọ́jà, láwọn nǹkan tá a mọ̀ pé a fẹ́ tà, a máa yan zaka èyí nínú o.
Tó rọ́jà ni, owó ni tó kó síbẹ̀ tó ràn kàn pé kó gbà á, ó yan zaka tiẹ̀ náà. Tó bá ti ṣírò rẹ̀ tó ti tó iye tá a sọ yìí, yan zaka o, ó yan zaka rẹ̀ ni o. Bọ́ bá yan zaka rẹ̀, Ọ̀yọ̀ ẹ̀tọ́ Ọlọ́run ọba fọ́lọ́run ni o, ó yan zaka rẹ̀. Tó èèlò la máa wá yàn? Gẹ́gẹ́ bí àsìkò, àwọn àfáà jẹ́ ó yé wa pé 2,5% ni, 2,5%. Má wá dára rẹ̀ láàmú. A bá ní 2,5% ìdààmú, má wá dára rẹ̀ láàmú, má dára rẹ̀ láàmú. Iye tí zaka bá wọ̀ lọ́dọ̀ rẹ̀, divisé rẹ̀ par 40, iye tó bá yọ òun náà ni iye tó yẹ kó fi yan zaka nù rẹ̀. Iye tí zaka wọ̀ lọ́dọ̀ rẹ̀, àsìkò ọgbà wá ká máa ṣàwọn ìṣirò náà jù báyìí lọ. Ṣùgbọ́n iye kí iye nígbà tó ti wá ṣírò rẹ̀, tówó rẹ̀ tó rí pé dúkìá rẹ̀ yìí o, zaka ti wọnú rẹ̀, iye tí zaka wọ̀ ní pín sọ́nà 40, ọ̀nà 40. Tó bá ti pín sọ́nà 40, iye tó bá fún òun náà lówó tó fẹ́ fi yan zaka lọ́dún náà. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, tó a lè máa wá bíra wa pé ẹrù tí ń bẹ ní ṣọ́ọ̀bù táà tí ìta ṣáàyàn zaka rẹ̀ kàbá níyàn, ó yan zaka rẹ̀, ó yan zaka rẹ̀, yan zaka rẹ̀. Ìjẹ́rìí lérí ọ̀rọ̀ yìí òun ni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní kàbí Umar, Abu Umar ibn Hamasi, òun ló gbọ́ ọ̀rọ̀ yìí wá fún wa. Ó ní qala kuntu abi'ul Adam ya'ni aljild. Ó ní mo máa ń ta awọ, walju'ab ayé alkhufaf, mo sì máa ń ta àwọn khufu, àwọn nǹkan tá a máa ń bọ̀ sẹ́sẹ̀ tó ṣe pé wọ́n máa ń fi awọ ṣe nì, kò wọ́pọ̀ lọ́dọ̀ wa ń bí, ó wà lọ́dọ̀ àwọn Lárúbáwá dáadáa. Ó ní famarra bí Umar ibn al-Khattab, Umar ibn al-Khattabi ó wá kọjá lára mi ńjọ́ kan. Ìgbà tó kọjá, Umar wá ní addi sadaqata Malik. Àà, lágbájá, yan zaka owó rẹ o, yan zaka nínú nǹkan tó ń ta o. Alájá, ẹrù tí ń bẹ ní ṣọ́ọ̀bù rẹ, yan zaka rẹ o. Alájìn, ẹrù tó ní lọ́wọ́, gbogbo ẹrù tó kúnnú ṣọ́ọ̀bù rẹ rẹpẹtẹ nì, ṣírò rẹ̀ kó yan zaka rẹ o. Bàbá yìí wá ń sọ fún Umar, ó ní ya amir al-muminin, inama huwa al-adam. Ah, ihun tó ní kí n yan zaka yìí, awọ ni. Gẹ́gẹ́ bí wọn náà ó ṣe máa sọ, ah, ihun tẹ́ ní kí n yan zaka rẹ̀ yìí, àwọn aṣọ lásán aṣọ ni. Kàbá àwọn makaroni ní tántà, kàbí ìrẹsì ní, kàbí bazin ní, ihun yòówù tó lè jẹ́. Umar wá ń sọ fún pé qawwim summa akhrij sadaqatahu, qawwim summa akhrij sadaqatahu. Ó ní ó yan zaka ni. Ọ̀nà tó wà gbà fi yan zaka ni pé qawwim, ṣírò rẹ̀, ṣírò nǹkan tí ń bẹ nínú ṣọ́ọ̀bù rẹ̀, ṣírò nǹkan tí ń bẹ lérí igbá rẹ̀, ṣírò rẹ̀ kó mọ iye tó jẹ́. Tó bá wá mọ̀, yan zaka lérí owó náà. Jama, nọ́mbà túláàsì náà ni zaka. Bá a bá fẹ́ gbé ìgbé ayé ìrọ̀rùn, àfi ká yan zaka. Nọ́mbà túláàsì ni zaka yíyàn, ọ̀ranyàn ní fẹ́mi àtiwọ́. Gbogbo àwọn nǹkan tá a wá tọ́jú sílé lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, tá a yan zaka rẹ̀ ní, ha, nǹkan tí ó dá ní o, a yan zaka wọn ni. Níjọ́ kan, ẹ̀rí kejì lérí ọ̀rọ̀ yìí ni pé níjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní amma ba'd, fa inna an-nabiyya kana ya'muruna. Ọ̀kan nínú àwọn sahaba ló sọ̀rọ̀ yìí, in bára ọbọ̀ ọwá ni amma ba'd, fa inna nabiyya sallallahu alaihi wasallam Kana ya'muruna an nukhrija sadaqata, ya'ni az-zakat, mimma na'iduhu lil-bay'. Ànábì ní, sàhábà yìí ń sọ fún wa pé Ànábì a máa pa wá láṣẹ, Ànábì a máa pa wá láṣẹ ní pé ká ṣe kí ni o, ní pé ká yan zaka mimma na'iduhu lil-bay', nínú àwọn nǹkan tá a kó lẹ̀ fún títà, nínú àwọn ọjà tá a fẹ́ tà, Ànábì fẹ́ ká yan zaka wọn. A jẹ́ pé gbogbo nǹkan tí ń bẹ ní ṣọ́ọ̀bù tá a gbé lẹ̀ tá a fẹ́ tà ní, a yan zaka rẹ̀. Kódà ìwọ tó ṣe pé mọ́tò ló ń tà, mọ́tò wá wà lérí páàkì lọ rẹpẹtẹ, ìwọ náà yan zaka. Ṣírò àwọn mọ́tò rẹ̀, ṣírò iye tó jẹ́, iye tó bá rí ní bọ́ bá ti wọ bí nìsọ bówò ní bá ti tó owó tó fi yan zaka, tó yan zaka lérí rẹ̀, yan zaka náà. Á yan zaka o, jama. Gbogbo ẹrù tá a bá kó jọ tó ti jẹ́ pé a fẹ́ tà á ni, ó di dandan ká yan zaka lérí rẹ̀. Tó ọ̀nà tó yá tá fi yan zaka ni a ti yànnàná rẹ̀ fúnra wa. Iye tó bá rí, tó rí pé iye báyìí náà ni zaka yìí náà lówó mi, owó mi jẹ́, divisi owó náà pa 40, iye tó bá fún náà lówó zaka. Ṣùgbọ́n àìní àníyàn dáadáa sọ́mọlàkejì, pẹ̀lú pé àìmọ́fẹ́ kọ́mọlàkejì kódà kí dáadáa kàn bí dáadáa ṣe kàn wá, ọfà tó jẹ́ pé zaka máa pọ̀ lójú wa. Ẹlòmíì sọ zaka di sàárà, tó bá wá yọ owó ní tó yọ sílẹ̀ bùṣe, yóò wá lọ ra envelope rẹpẹtẹ, yóò wá sọ dàpò mẹ́wàá mẹ́wàá, yóò ní àpò 10 náà èèyàn lè fi ṣòwò. Ha, la ilaha illallah. Yóò wá pín àpò mẹ́wàá mẹ́wàá lọ fáwọn èèyàn rẹpẹtẹ. Àníyàn tọ́lọ́hun ọba fẹ́ látara zaka yíyàn, ó ti bàájẹ́, ó ti bàájẹ́. Ìyàn zaka, owó tòótọ́, gbé fọ́mọlàkejì rẹ̀. Àwọn tí ó gbà, Ọlọ́run ọba ti ṣètò wọn sínú Al-Kùránì, àwọn mẹ́jọ péré ni. Gbé fún wọn. Tó káwọn náà tún fi lè dá nǹkan, wọ́n fi lè dá ọ̀nà títà rírà míì lẹ̀, kálàáfíà fi máa jọba láwùjọ tá a bá wà. Ṣé ìgbà tó bá wá gbé àpò 10 fún èèyàn kan, ó níyàwó nọ́mà, ṣé pẹ̀lú àpò 10 wọn lè jẹ oúnjẹ ọjọ́ méjì mẹ́ta tó wó fi tán? Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ zaka, ọ̀rọ̀ tó fẹ̀ ju bá a ṣe sọ lọ yìí ni, ṣùgbọ́n dájú pé àwọn àfáà ó tún máa wá léríṣiríṣi tí wọ́n máa wá ṣàlàyé rẹ̀ fún wa. Ká sáà gbà pé dandan náà ni zaka fún mùsùlùmí. Òpó kan gbòógì sì ni zaka jẹ́ nínú òpó Ìsìláàmù márààrún. Bọ́ ọ bá ti wá kọ̀ tó nóhun ọ̀yàn zaka, Ìsìláàmù rẹ̀ ti ń mì. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.